Gwamu boshari n'elu ụwa, nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa, nne m, gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife. Yeah.
Jọkọ mi jọ, èṣù ní jọ.
Má lọ.
Jọkọ mi torí jọ, èṣù nítorí ọkọ.
Ẹ èṣù èṣù, ah, èṣù ṣe é, èṣù ṣe wọ. Ok, good. A ó da bẹ́ṣù ṣe ṣe yẹn. Ṣùgbọ́n pé bẹ́ṣù ṣe ṣe wọ yẹn, kárí mo ṣe wọlé yẹn, èṣù ṣèmí náà bẹ́ẹ̀. Èèyàn mẹ́rin ló yẹ kí n ti padà nísìn. Ẹ̀yẹ́ sọ yẹ kí n ti padà mẹ́rin dànù. So fara ẹ̀ balẹ̀, bó o ṣe fara rí wọnú ilé mi, fara rí kẹrù ẹ̀ kó jáde ńsìn.
Ọkọ lọ jọ.
Èṣù èṣù ṣe é. Ẹ kí n jọ, kí n jọ.
Ọkọ mi jọ. Èṣù ní jọ.
Ọ̀rẹ́, mo ń bọ̀, mo ń bọ̀.
Ọkọ mi jọ, èṣù ní jọ.
Èṣù ṣe é. Ọ̀yá, wá máa lọ.
Jọ ọkọ mi torí olówó.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, èṣù ṣe ẹ́ lákọ̀ọ́kọ́, ò wá ń fi torí Ọlọ́run bẹ̀ mí nìsín. Nígbà tí mo ti ń fọlọ́run bẹ̀ ẹ́ tó gbà, èmi náà ṣetán sí mo fẹ́ fèṣù bẹ̀ ẹ́. Èṣù tó ṣe ẹ́ yẹn, mo wá rẹ́dí sí láti fèṣù bẹ̀ ẹ́ jáde síta.
Jọ sí jọ. Ọkọ mi èṣù ní jọ.
Wọ́n wọ́n màá pààyàn o, màá pààyàn ìta. Mo ń bọ̀.
Jẹ́ ńlẹ́nu ọpẹ́.
Ẹ̀hẹ́n, bí mo ṣe ń sọ lọ́dà kan ọkọ mi. Sórí wóróworó tí wọ́n ti ń bá mi sọ jẹ́ ráyè bọ̀ sọ tí mo fẹ́ bọ̀ sọ ta ìdé yìí, àtẹni tí ó rè kó àtẹni tí ń béèrè aṣọ. Dákun ọkọ mi, sórí bó ṣe wá bẹ̀ wá wò yìí, inú mi dùn sí i, jí ó sì máa wáyé bẹ́ẹ̀ kọ́ máa wá wò wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀ọ́nì dààmú olówó orí mi, rọra máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́ o. Ọ̀rọ̀ Èkó lágbára o, kò sì bá ń kí ọkọ rẹ̀. Dákun àìsè mọ́ o, ahọ́n àtẹnujà o, eyín báyìí ní máa bẹnu jà. Ọkọ rẹ̀ bá sì rọra pé olówó orí mi ò sì báyìí ọdún mi, bó bá kọ̀ tí ọgbà àwọn tó ọmọ mọ́ fẹjọ́ rẹ̀ sùn mọ́ mọ́ jà o, àìbọ́kọ èèyàn jà o, àìsà ìgbọràn o. Ọlọ́run ní dami sáàyè rẹ̀. Sórí pé ilé bàbá yín mo gbó sí, mo sọ pé lágbára Ọlọ́run lé ọkọ rẹ̀ ló gbó sí. Àmọ́ èsì di o, kò sẹ́ni tí ó sì ọ́n di lágbára Ọlọ́run. Rọra mọ́ ṣe o, ni mo ní bọ́ sọ o, ọkọ mi.
Ẹ wá àǹtí mi.
Ẹ ṣé máa.
Èmi ò rè kó o. Ẹni jọ jókòó o ò mọ̀jà aṣọ lọ, aṣọ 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 kó máa wọṣọ kiri.
Èwo lẹ wá ń kó síra yín lẹ́nu?
Ẹ gbígbọ́ jọmọ mi ó béèrè tiẹ̀ kí n yọ sáà ti
Ẹ ò mọ̀jà aṣọ lọ, wọ́n sọ̀rọ̀ aṣọ.
Ẹ lọ jókòó jáde, ẹ jẹ́ kí n sọ tọ̀.
sọ̀ǹtọ̀ fẹ́ sọ fún un.
Àǹtí mi, ẹ wò, ẹ má gbàgbé aṣọ tẹ́lẹ̀ fún bàbá mi ránṣẹ́ yẹn.
Àǹtí mi, èmi ò rè kó jẹ.
Èkó kí ló ń lọ?
Ẹ ní mú mi lọ Èkó ni.
Ẹ ó dà máa mú ẹ lọ, máa sọ fọ́kọ mi ná. Ẹ yá, kí n ti yín.
Ẹ ṣáà má gbàgbé aṣọ tẹ́lẹ̀ fẹ́ bá mi ránṣẹ́ yẹn, bá mi fi ránṣẹ́.
Àfi kó máa wọ ọ́mìsì kiri ṣá, irun tó tiẹ̀ ṣe yìí gan ṣọ́ọ̀pá báyìí náà ló ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ní iná wọn ti máa ṣe lórí tèmi náà wọ́n bá là á pàràpàrà ni.
Ẹ̀yin náà lẹ fún lówó. Ẹ wà máa Màmí wà láyé ti dùn jù. Ẹ wò màmí, ẹ má wọrí. Ṣe rí láìpẹ́ láì jìnnà, àwa ọmọ yín náà ẹ máa jẹun alágbára Ọlọ́run, ẹ máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ báyìí ni. Gbogbo nǹkan tẹ̀lé fẹ́ yẹn, gbogbo ẹ̀ pàápàá lèmi náà máa ṣe fún yín. Àá dẹ̀ máa rí yín bá. Ó dáa, ẹ wò, máa tún máa rí yín. Ṣebí wọ́n máa rè kó.
Ń rè kó.
Pléènì gan ló máa gbé yín.
Tí ń fò lókè lókè.
Bẹ́ẹ̀ ọkọ̀ òfurufú. Lágbára Ọlọ́run mò ń padà bọ̀ wá mú ẹ ṣùgbọ́n. Ẹ ṣe máa.
Wọ́n gbé ọmọ ẹ̀ báyìí kí wọ́n gbé ijó báyìí kò sí ọkọ mi ọ̀wá gbé báàgì kò ń báàgì.
All right.
Irọ́ òun gbé fún wọn fún wọn.
Sábà tẹ̀lé rẹ̀ àbí wọ́n gbé bọ́ọ̀sì.
Ajá máa rè kó.
Èkó òbo gbẹgbẹgbẹgbẹ ìmọ̀ràn
Ó yẹ ní ṣò. Gbé báàgì fún mi. Wo máa padà wá mú ẹ. Màá sì sọ fọ́kọ mi náà.
Lọ́jọ́ wo? Lọ́jọ́ wo?
pẹ́lẹ́ ìwé rẹ̀ gbowó àjọ tí mo ní ọba ń gbójú ní kátikàti ọ̀tẹ̀ ọ̀fẹ́ fàtẹ̀tẹ̀ jù ọ̀tẹ̀.
Bóyá ń rè kó.
Ẹ má dá wọn lọ́jà rẹ mọ́mì mi, ẹ já lọ.
Tó o bá pé o tó bá mi ilé òjì ọkọ mi ó gúnlẹ̀ láyọ̀ o, dáadáa lọ́dọ̀ ọ̀hún o.
Àmì o, ó dà ọ̀ mà.
Ó dákun ọkọ mi ó gúnlẹ̀ láyọ̀ o, rárá o, má sáré o.
Gbogbo ohun sọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n tíbi tí rẹ̀ ńlá dálé ayé. Ẹ̀dá kan ń ṣe làálàá láyé ni, àti lọ àti bọ̀ mi láyé o, Jésù jẹ́ kó já sí rere. Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè.
Ó lọlé. Níbo ló ti ń bọ̀ báyìí?
Àtìlẹ́yìn.
Akílódé, níbo ló ti ń kó gbogbo báàgì bọ̀?
Ẹ wo Fẹ́mi ní ó kàn bẹ̀rẹ̀ sí ná mi, ó ní kí n jáde kó wọ́n fẹ́ rí mi mọ́.
Fẹ́mi kàn bẹ̀rẹ̀ sí nínú ẹ̀. Kò dẹ́ ń ṣe pé o ṣe nǹkan kan fún.
Mi ṣe kọ́kọ́ fún un.
O ò ṣe nǹkan kan fún.
Bẹ́ẹ̀ni.
Ó kàn dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú ẹ̀ ni. Ẹ ok, ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ kí n wá lọ rí Fẹ́mi ọ̀hún fúnra mi. Ah, kí ló ń ṣe ẹ́? Má bọ̀ já lọ rí, àbí ṣé ẹ̀rù tún bẹ̀ pé Fẹ́mi máa nà ẹ́ wájú mi ni? Ó yá já lọ bẹ́ẹ̀ à. Ká lọ. Má bọ̀ Báwo ló ṣe bá o ṣe nǹkan kan dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú ẹ̀?
Ikú yóò fi pa abẹ́ òrí. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, bàbá jẹ́ ńlẹ́nu ọpẹ́.
Ó yẹ bẹ́ẹ̀ náà. Very very unfair. Báwo ló ṣe máa lé obìnrin dà síta bẹ́ẹ̀?
Èmi gan ti decide mi ò ṣe mọ́.
Ohun Ọlọ́run bá kọ kò sẹ́ni tó lè bàjẹ́, kò sẹ́ni tó fọwọ́ bọjọ́ fọwọ́ ayọ̀.
Ẹ fi Fẹ́mi sílẹ̀. Ó kàn tún máa máa repeat ẹ̀mí, ó kàn tún máa máa nù every time ní mi ò ṣe mọ́, ó ti sú mi.
Nínú ìgbà tó ní màrìwò tí ń ṣẹ̀ṣọ́, ọba òkè má jẹ́ kẹ́nu ọpẹ́ mi.
No, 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 wo táyé. Kí ẹ̀sán ọkọ̀ fún ẹ, ṣé ti at your age now?
Ó
Ṣé dùnú ẹni kọkùnrin kan tún dà ẹ́ síta ni? Ilé ọkọ ló yẹ kó wà, alright? So a máa láti try ká resolve gbogbo differences tó wà láàárín yín. Ṣọ́rọ̀ mi yé ẹ. Ah, ah, ó ń ṣọmọdé náà. Ó yá, kó ẹrù yẹn jẹ́.
Gbogbo ohun tí mo bá ṣe lòwúrọ̀ àtọ̀sán mi tó bá dalẹ̀ jẹ́ lẹ́nu ọpẹ́. Làálàá mi nílé ayé o, àrè jẹ́ lẹ́nu ọpẹ́. Àti lọ àti bọ̀ mi nígbẹ̀yìn ṣe mí lẹ́ni tí ń dúpẹ́ bàbá. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Àti lọ́wọ́ lówùrọ̀ ẹlòmíràn kò ní san ládánwò ṣe ń dé bá wọn. Ẹ gbà bẹ́ẹ̀. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Báráyé bá bínú bẹ̀lẹ́dùwà ò bá bínú ayé ọpẹ́ ayọ̀ fún mi o.
Honestly, Ẹ tóbi jù lọ́wọ́ mi. Tí kì bá yẹ pé ẹ tóbi lọ́wọ́ mi, mi lè jẹ́ kí kinní burúkú yìí kó padà wọnú ilé mi mọ́.
Ẹ jọ̀ọ́, ṣe ẹ má bínú. Nǹkan tí nǹkan fẹ́ bí yín ni pé kí ni nǹkan pàtó gan-an tó ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣe?
Eléyìí ṣe rí gbogbo almost gbogbo ọkùnrin tó wà ládùúgbò wa yìí ló ti kó bá ìyàwó mi. Kì í rọ́kùnrin sójú, kì í rọ́kùnrin sójú. Tó bá ti rọ́kùnrin báyìí, problem ti dé bá. Àtọmọdé àtàgbà bí wọ́n ṣe ń kó báyìí lọ́tùn náà ń kó báyìí lọ́sì. Etí mi ti kún.
Ṣe rí, tọkọ àtìyàwó bá wà, ó ṣeé ṣe kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ. Nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé ṣé tẹ bá gbà wọ́n láàyè, ọ̀rọ̀ yẹn náà lè fi pín yín ká. Nǹkan tẹ kàn máa try láti ṣe, ìmọ̀ràn tèmi wàá gbà yín ni pé kẹ́ má máa tẹ́tí sí nǹkan táwọn ará àta bá ń sọ. Ṣọ́rọ̀ mi yé yín?
Ẹ ṣe ẹ tí n bá ní mi ò ní tẹ́tí sí nǹkan táwọn èèyàn ń sọ. Ẹ̀yìn tí mo bá fojú ara mi méjèèjì rẹ̀ ńkọ́? Yeah. Mo wọnú ilé mi wá, ṣe mo ti ń ṣọ́ tipẹ́, mo ti ń ṣọ́ tipẹ́. Àtìgbà tí mo ti ń gbọ́ ọ̀rọ̀ lóríṣiríṣi, èmi náà wá dàbí ọgbọ́n. Mo sọ fún mo ní mò ń travel. Lílọ tí mo wá lọ rò pé mo ti lọ tán ni. Mo wá wọlé wá, wọ́n sọ lé mi di club house. Mo wá rí ìyàwó mi tó jókòó síbẹ̀ yẹn, exactly bí tẹ́ jókòó sí yẹn. Ibẹ̀ ni mo rí ní ìhòhò, ìhòhò ni mo bá ìyàwó mi, ìhòhò tí ọkùnrin tó lé téńté tó léfò lórí ìyàwó mi ní ìhòhò, tó bẹ̀rẹ̀ sí kó báyìí, tó ń kó báyìí, tó ń kó báyìí. Ibi tí mo jókòó sí yìí náà, ọ̀rẹ́ wèrè kan lòun náà gbọ́kùnrin owó lórí burúkú wèrè kan tó ń jókòó sí ìhòhò ni mo bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin ìhòhò. Ṣe rí, really, ṣe rí, èmi mi ìmọ̀rú ẹ̀mí tó bà lé mi, no, I don't understand. Mi ìmọ̀rú ẹ̀mí tó bà lé mi tó fi jẹ́ pé mo bá rò nǹkan bẹ́ẹ̀ yẹn. Because ó yẹ kí n ti pa, kí n ṣá wọn, kí n ṣá, ó yẹ kí n nà wọ́n bàjẹ́, kí n wá ṣá wọn, kí n gún wọn, kí n gún di gbogbo wọn báyìí, kí n gún wọn lórí, kí n gún láwùjẹ, kí n pàdánù. But èmi tó bà lé mi léni, because ordinarily pé girlfriend mi, ẹ wíwé mò ń yan girlfriend gan gbà tí mi ò tí ì marry gan, kò mi ò gbọ́dọ̀ rọ́kùnrin pẹ̀lú ẹ̀ ká máa ìyàwó ilé mi you.
Gbogbo nǹkan tó tó yìí ló ṣe.
Ẹ ṣe bí èèyàn níyàwó tiyín. No, ṣe bí èèyàn níyàwó tiyín. Ìbejì náà dẹ̀ pé àwọn ẹ rí i pé kò lè dùn mí. Mo ti ń wò látijọ́, ẹ rí i pé wọn ò jọra. Wọn ò jọra, wọn ò fojú jọra, wọn ò fìwà jọra, wọn ò fi nǹkan kan jọra. Ṣe rí, ẹ sọ fún ìyàwó yín tẹ́ bá délé, ẹni jọ́kíjọ́ tó bá ń lọ títí tó bá rí anybody tó bá jọ kó gbámú dáadáa, ó lè jẹ́ pé kejì ẹ̀ nìyẹn. Because ilé ìbóyá wọ́n pààrọ̀ ẹ̀ mọ́ ìyá wọn lọ́wọ́ ńgbà tó ń bí lọ hospital ni.
Ṣe rí, kò tiẹ̀ fún mi ní nǹkan kan tí mo lè sọ báyìí. Ká kàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀yin gan ò ṣàṣemáṣe nǹkan tó ṣe rè.
Sweetheart was serious.
Mo serious now.
O serious, o lè tún sọ.
Kí ló wá fẹ́ kí n ṣe? Ṣé kẹ́rù máa bà mí ni?
Ah ah, lórí kíni náà?
Mo bẹ́ẹ̀ ṣe.
Sweetheart, kí n tiẹ̀ tó gbàgbé. Ó máa ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ sọ.
Kí ni?
Ọ̀rọ̀ lórí Táíwò ni.
Táíwò, kí ló ṣe?
Kò kí n ṣe pé bí anything ṣe, but mo kàn ní pé kí n sọ fún ẹni kí n bẹ̀ bóyá kó máa wà lọ́dọ̀ wa for some time.
Ah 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 Kenny, kí Táíwò ìkejì tiẹ̀ kó máa gbé pẹ̀lú wa? Ah, come on, irọ́. Ní ò lè ṣẹlẹ̀ náà. I'm very sorry to say, but ọmọ ẹgbẹ́ ìkejì ẹ wà really wayward. But ó tọ́ mi, ah, èèyàn tó ti fẹ́ sọ ẹgbẹ́ ajá àgbẹ̀rẹ̀ mi tó ń gbé. Ìwọ náà wò náà, Fẹ́mi láti lé kúrò nílé. Ṣé irú ẹni tí màá gbà sílé tèmi nìyẹn? No, Kenny, mo rò pé mo lè bá ìmọ̀ràn tó ń mú wá yẹn rárá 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 tiẹ̀ ni.
Ọkọ mi, lóòótọ́ mo mọ̀ pé Táíwò máa ń ṣe wọ́n káàkiri, but jọ̀ọ́ mo believe pé nǹkan tó ṣe spiritual matter ni, ó dẹ̀ máa change. At least tó bá ń gbé pẹ̀lú mi sí, it's just for some time. A jọ máa ṣe gbogbo nǹkan papọ̀, a jọ máa pray together, and mo believe pé máa change.
I don't know, but Kenny, jẹ́ n béèrè kankan lọ. Why tó ṣe jẹ́ pé ibi ìlú wa fẹ́ sọ di rehabilitation home fún? Why tó ṣe jẹ́ kó lọ gbé pẹ̀lú mọ̀mísí yín lábúlé? Wọ́n á lè mójútó náà.
Eh? Hey, mọ̀mísí ló sọ bẹ́ẹ̀ yẹn.
Yeah.
Ṣòro òun àti mọ̀mísí Ọ̀sán àtòru ni wọ́n ò gbà tíra wọn at all.
Ok, so kí ló lè farú nǹkan bẹ́ẹ̀?
Sweetheart, I understand, but ọkọ mi olówó orí mi, jẹ́ ká fi síbí báyìí for some time so that tó bá ti change, má lè lọ bá bí ọkọ ẹ̀ náà kó lè gbà padà.
I wake up, I see you as you leave. I feel it.
I don't care, see. I'm in love with you, girl, I'm down for real. Don't listen to what I'm saying, my girl, I'm down for real. I'm in love with you, girl, I'm down for real. Oh. Take my hand and walk with me, girl, my girl, I'm down for real. I'm so in love, oh, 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 oh. It's you, with you. I'm so in love, oh, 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 oh. With you, yeah. I'm so in love, yeah, I'm so in love with you. I'm so in love, yeah, with you, yeah.
Táíwò, jọ jẹ́ kí n rí ẹ. Táíwò, kí ló dé náà? Ó máa jáde, wúrú aṣọ tó wọ̀, aṣọ àlùfàǹṣá tó wọ̀ jáde kúrò nílé. O tún máa bọ̀ náà, o tún mú wọn aláṣẹ́wó kan dání tí ẹnu kó sáṣọ péńpé. Ṣé tí wọn bá tiẹ̀ máa lọ sílé ọkọ lọ́kọ, irú aṣọ tó ń wọ̀ lọ́bẹ̀ nìyẹn? Jọ nítorí Ọlọ́run má kó bá mi o. Ọkọ mi náà dẹ̀ ti fẹjọ́ ẹ̀sùn mi. Kó lè ti sọ pé òun ò láìkì kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àà, mi ò láìkì ẹ̀, jọ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni.
Kẹ́ni jọ mi láìkẹ́, kí ló dé? Ṣé nítorí pé mo ní problem wọn gbénu lẹ́yìn ló fa gbogbo trash? Kí ló dé? Tó ṣe wù ẹ́ kó live life ló ṣe ń live yẹn, tó lè ṣe wù mí náà kí n live life mo ṣe ń live ẹ̀. Kí ló dé? Kí ló fa gbogbo yẹn?
Ẹjọ́ ẹ̀kọ́, èmi tí mo gbà ẹ́ sílé ni. O understand nǹkan tí mo sọ. Ṣé rí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ? Ó kọ́ mi lọ́mọ inú gidi gan ni. Because mo wonder pé mo need láti béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Ṣé rí nǹkan kan wà tó máa ń ṣẹlẹ̀ sí ẹ láti kékeré tí mo dẹ̀ believe pé bá ṣe ti dàgbà tó yìí, ó yẹ kó ti tán lára ẹ̀? Mo were surprised. Mo wá ní pé mo máa bí ẹ́ question yẹn, wípé kí ni reason tó fi jẹ́ pé nǹkan tó máa ń ṣe láti kékeré bí nǹkan arọ́kùnrin ká sáré máa bẹ́ ọmọ kó máa tẹ̀lé lọ, kó máa bá bó ṣe máa bá ọkùnrin káàkiri tá a máa jáde kiri yẹn, kí ló dé tó fi jẹ́ pé àti kékeré yẹn ó ń stop títí tó fi dàgbà báyìí? Ṣe bọ́n ní tí wọ́n bá dàgbà yẹn máa ń yọgùn jà ni? Ṣé rí nǹkan tí mo bá ẹ sọ yẹn kò kí ń sọ̀rọ̀ ìjà o. O mọ̀ pé kejì mi ni ẹ́, èmi nìkan náà ló lè confide in. Kí ni reason tó fi jẹ́ pé nǹkan yẹn ò ní stop? Mo dẹ̀ believe pé bóyá nítorí pé àìmárì báyìí ló ṣe ń ṣe bẹ́ẹ̀, tó lè jẹ́ pé nǹkan yìí kò wá òkè fún responsible housewife.
Kẹ́ni, o kàn understand mi ni o. Gbogbo ọ̀fẹ́ mi kò gbádùn rárá.
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Bíbí, ìgbà tí mo bá wà in mood, tí mo fẹ́ ṣeré, tí mo ní kí n enjoy ara mi, kí n feel ara mi, tí màá mi bá ṣe nǹkan báyìí, á ló ti rẹ̀.
Ẹ́ irọ́ ni.
Ìyẹn kéré Kẹ́ni. 2 weeks nígbà míì, ara èmi ní fọ́kàn mi nulẹ̀.
Ẹ gbà mí.
Ṣé fẹ́ sọ mí di olórí burúkú ni?
Wọ́n lè wọ́n. Ẹ gbà mí. Ẹ tún mọ̀ lórí èmi ní fìlà o. Ìwọ lẹ́nu ẹ̀ o lè máa complain pé ọkọ ẹ̀ ráyè tiẹ̀. Sórí mi, wo sórí ọkọ mi tó wọ̀wọ̀ kéré, ó ti le jù, original African man ni. Sórí má jẹ́ kó pàdé ẹlẹ́nu ìwẹ̀
Ìbá jẹ́ ní kitchen, nínú sitting room ni, passage ni, anywhere tó bá ká ẹ mọ́ báyìí máa gbé ká ẹ mọ́ mi. Bó jẹ́ ní kitchen ni, toilet ni, bedroom ni, sitting room, passage, wo wọ́n ṣàwọn ní skirt tàbí ní kàkọ́dá wọn ó ti dáná. Tó jẹ́ pé mi gbogbo ni máa ń complain, máa ní wo mélòó ni mo fẹ́ ṣe kó fi mí sílẹ̀ náà, ṣé bàbá ìfẹ́ pa mí ní mi ò lẹ́mi wàhálà yẹn. Irú ìwọ máa ń complain tó ń sọ̀rọ̀ sí i bẹ́ẹ̀ mo gbé. Ó ní dẹ̀ máa ń sá because mélòó ni mo lè ṣe, mi ò lẹ́mi wàhálà tó tó yẹn. Má bínú sí every time pé kó fi mí sílẹ̀ náà, kí ló dé tó ṣó fẹ́ pa mí ni? Because mi ò lẹ́mi. Ah.
Ó ga ọ́.
Kí wọ́n máa ṣe báyìí?
You do is alright, alright. True love and never part for life, alright, alright. Gwamu boshari n'elu ụwa nne m gwamu boshari. Gwamu boshari n'ụwa nne m gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you gon' be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking on the phone. Made up in the waste time anyway.
Uncle K, ẹ káàbọ̀.
Báwo Táyé? Kẹ́hìndé ńkọ́?
Ó sáré lọ sọ́jà.
Ó lọ sọ́jà. Ok, ṣe tíì fún mi.
Okay, sir.
Ẹ káàsán.
Báwo kásán?
Baby.
Eh, just like that.
Pẹ̀lẹ́.
Ṣé jẹ́rẹ̀?
Kí ló ṣe yín gan?
Ó rẹ̀ mí ní jẹ́rẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Àbí kí n máa ń get paracetamol?
Òun náà ṣe ìyọnu tí bá ń sinmi díẹ̀ sí máa ara mi á balẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé.
Àbí tẹ́ ẹ bá mind bóyá kí n bá yín massage ara yín. Ẹ lè feel much better.
Kẹ́hìndé. Ọ̀rẹ́ mi díẹ̀.
Orí ẹ̀ bá o. Ṣé
Kí ló ṣe Kẹ́hìndé?
kí ló ṣe é náà?
Mo ní headache díẹ̀.
Headache báwo?
Headache sí Kẹ́hìndé.
Sweetheart, please.
Oh, Kẹ́hìndé.
Ah, báwo ló ṣe ń ṣe báyìí náà?
Mo fẹ́ sùn, ó rẹ̀ mí sí àtìgbà tí mo dé látọ̀sán yìí, mo feel alright.
Ṣé o mọ̀ pé nǹkan tó máa ń bẹ̀rẹ̀ fún lójoojúmọ́ tí mo ò kí fún ẹ lélẹ́yìí?
The more reason tó yẹ kó fi lè yí ẹ kó tẹ̀lé mi.
Ó ṣe wá jẹ́gbà tó wọ́n mi ṣe ló wá náà ṣe. Mo ń gbọ́.
Kí ló máa ṣe sí
Ó lè join now, baby.
A ṣe lọ́la náà.
A máa ṣe lọ́la. Kí ló mean?
Ọ̀la, ọ̀la.
Ṣé wàá rí pẹ̀lú èyí tó ṣe yìí, mo mọ nǹkan tí màá ṣe fún ẹ. Oṣù kan báyìí tó bá béèrè lọ́wọ́ mi ò ní fún ẹ rárá. Okay. Kí ló mean by okay? Ló sọ fún mi náà, okay fún kí ni?
Mo kàn fẹ́ sinmi kí n lè ọ̀la, ọ̀la.
Ẹ̀ẹ́n, wàá rí. Ojú ẹ̀kọ́, èmi tí mo dá màrà mi káàkiri ni.
Okay.
Táyé báwo?
Okay. Mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún yín o.
A sọ̀rọ̀ mọ́ gbọ́.
Mo ti lóyún.
Kí ló sọ?
Mo ti lóyún, of course.
Fún ta ni ẹ?
Ìwọ, of course.
Kí ló wí? O lóyún fún mi? Actually, mo mọ̀ pé eré ló ń ṣe. Because o lè sọ fún mi pé nǹkan tá a ṣe lọ́jọ́ yẹn tó fọgbọ́n seduce mi tá a fi ṣe tá a fi lájọṣepọ̀ yẹn ló ń sọ fún mi pé ó ti doyún. You can't be serious now.
Ṣé mo máa fi nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré ni? Mo ti lóyún.
Look, look, Táyé, Táyé. Tó bá jẹ́ pé o ní ìdòwò ni o fẹ́ ṣe nǹkan o dẹ̀ mọ̀ bóyá máa sọ. It's a simple thing kan wàá pè mí, wàá dẹ̀ sọ fún mi, máa fún ẹ lówó. Kò ń ṣe kó wá máa lo irú ọgbọ́n tó fẹ́ máa dá yìí. Eléyìí a ó ti kọjá àwàdà náà. Dúnà dúnà, ṣé o mọ iye ọdún tèmi àti ìkejì ẹ̀ ta ti fi fẹ́ra o? Ta ti ṣe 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 di èmi eléyìí báyìí dúró yìí kò sọ fún mi lógbọ̀n òun lóyún náà. Nǹkan ta ṣe just one night stand ló wá fẹ́ máa sọ fún mi nísìnyí pé ó ti doyún. Jọ, joke yẹn ó wà very very serious, please.
Okay. Kí ló fẹ́ ká ṣe sínsìn?
O serious nípa ọ̀rọ̀ oyún tó ń sọ yìí?
Mi ò ṣeré, mo ti lóyún, nǹkan tó bá fẹ́ ká ṣe ni kò sọ.
Well, now let me tell you, ṣó ti tó bá jẹ́ pé o ti lóyún lóòótọ́ ni, o mọ̀ pé kò ń ṣe nǹkan tí etí gbọ́dọ̀ gbọ́ sí rárá. O pé o ti lóyún fún ọkọ ìbejì ẹ. Wo, the best bet is máa fún ẹ lówó. You go and terminate it. Lọ ṣe. Alright? Ẹnìkan ọba wọn gbọ́dọ̀ bá gbọ́ nǹkan tó ń sọ yìí náà.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Kò ń ṣe pé nǹkan tí mo fẹ́, nǹkan tí gbogbo ayé gan-an fẹ́ nìyẹn.
Tábí nǹkan tó fẹ́ nìyẹn, kò sí problem. Má lọ ṣe. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń sẹ̀tì báyìí?
Ṣé kò tó nǹkan tí wọ́n máa sweat lé lórí ni? Kí ló ń ṣe? Pẹ̀lú nǹkan tó ṣe é yìí.
Táíwò! Ó tún gbé ìṣẹ́ délé ọkọ mi. Kúnlé!
Oh goodness. Irú rubbish wo leléyìí? Oh goodness. Oh, Táyé, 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 àfìgbà tó kó rubbish wọnú lé mi. Look, mo sọ fún kejì ẹ kó má jẹun ìgbà ẹ sílé. Kí ni mo fẹ́ ṣe ń sìn? Kí ni mo fẹ́ sọ?
Ṣẹlẹ̀ mẹ́yẹn kò ń ṣe bó ṣe rí o. Kò ń ṣe bó ṣe rí. Jọ̀ọ́, jọ̀ọ́ ìyàwó mi, jọ̀ọ́ má bínú sí mi.
Ọkọ mi, mo understand it. Mo mọ̀ pé kò kì í ṣe fault ẹ̀. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe Táíwò. Spiritual problem tó níyẹn ni.
Nǹkan tó ṣe sọ pé kó má jẹ́ kó wá gbé pẹ̀lú wa gangan náà nìyẹn.
Ó kò dùn mí pé why tó ṣe jẹ́ pé spiritual problem tó níyẹn ọ̀dọ̀ mi gangan ló wá fi ṣe sí i.
Nǹkan tó ṣe sọ pé kó bá má jẹ́ kó wá gbé pẹ̀lú wa, kó má dalé wa rú.
Mo dẹ̀ ti mọ nǹkan tí mo máa ṣe. Mo ti decide pé èmi àti ẹ̀ máa jọ lọ sábúlé. Bó jẹ́ aláàfáà ni, bó jẹ́ onígbàgbọ́ ni, àbí àwọn oníṣègùn, a máa wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ni. So that wọ́n á lè bá mi yọ gbogbo kòkòrò tó wà ní ojú ẹ̀ tí kò fi kí rọ́kùnrin sójú ẹ̀, wọ́n á yọ dànù kúrò lára ẹ̀. I understand you. I'm sorry.
Sorry.
Ọmọ méjì, ṣé ìwọ náà ó tún wá máa jẹ́ kí màmá mọ́ ọ?
Òtítọ́, òtítọ́.
Àfi bí àlá lójú mi. Àfi bí àlá lójú mi. Àfi bí àlá. Ah! Ah! Ah!
Mọ́tò ti tó.
Ṣe. Ó dà. Kò burú. Kò burú o. Mo gbọ́ o. Mo gbọ́.
Òtítọ́, òtítọ́, òtítọ́.
Ọmọ méjì.
Alo òtítọ́.
Tó bá lélẹ̀ yóò dùn kó náà mú tiẹ̀ kó mú pa. Olówó dáhùn yòókù.
Sweetheart, ṣó dá nǹkan tó ṣe?
Ṣé o ti rí, kò sí nǹkan tó tẹ̀ fẹ́ sọ, kò sí nǹkan tèmi gan fúnra mi fẹ́ sọ. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni ó ń jẹ́ mi lẹ́rìn ọkàn gidi gan ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú sí mi.
Tó dẹ̀ mọ̀ pé ìkejì mi lẹni tó ṣaláìsí yìí. Kó má lè wá wò mí lábúlé, ó dé fi mí lẹ̀ just like that.
Kò í ṣe bẹ́ẹ̀. Ìwọ náà wò pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ òun mú lọlé. And ká ló gbé lọlé ni ìṣẹ̀lẹ̀ yóò bá má wáyé. Ìyẹn lásán gan ó tẹ ó ń really ó ń trouble ọkàn mi gidi gan ni. Ó ti lóyún.
Yes.
Wà á ti gbà ó lọ láti mọ̀.
Ah, mo fẹ́ sọ fún ẹ náà.
Kí ló dé?
N kò fẹ́ kó jẹ́ suspense ẹ ni.
Are you serious?
Yeah.
Hey, that's my baby. It's good news, good news. Ẹ mọ ọkùnrin ló máa jẹ.
Ah, obìnrin ló máa jẹ́. Kí ló mean?
Obìnrin báwo? Oh, gbogbo orí mi yé rí ni.
Kí ló dé? O ti strong jù.
Gbogbo. Ó ti rí mi ṣe wà ẹ̀gbọ́n sef, energy gan. Àwọn èèyàn fẹ́ máa ra èyí tó kù lára.
Yay, too much energy.
Ìwọ gan rí bí ṣe ń gbò ẹ ni. Kí ló ń pọ̀ ẹ́ gan? Ẹ fún nǹkan tí ń gbọ́ yìí, sọ fún mi kí ló fẹ́.
Ah, nǹkan tí mo fẹ́ pọ̀ o.
Bẹ̀rẹ̀ láti ibì kan náà.
Okay. Wàá bá mi change mọ́tò mi.
Okay, that is done.
Done. Oh my baby, I love you.
Oh, mo nǹkan tó mean ni, you are giving me a replica of myself.
Oops.
Hmm?
Mr. Energy.
No, in fact, àwọn èèyàn gan tẹ̀ tí fẹ́ máa ra díẹ̀ nù ẹ̀. Ó ti pọ̀ jù náà, ìwọ gan rí mi ṣe gbò ẹ́ yìí.
Ah, worry, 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 worry.
Gbogbo ara ẹ̀ ò nà after the whole exercise. Ẹ wọ̀ ìwọ náà ó ti ń perform sí, ó ti ń perform.
You're serious.
Mo nǹkan tó jẹ́ kí gbogbo kíní sáré wáyé nìyẹn. Tẹ́lẹ̀ ọkàn ń pàdé, ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ah, baby. So nísìnyí, ìwọ ló máa máa lọ sọ́jà, ìwọ ló máa máa sọ.
No, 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 no big deal. Sorry, just now, from now on, kó kàn máa nà ni. Anything tó bá fẹ́ ṣe massage ni màá ṣe fún ẹ. You know, omi ni.
Ṣó lè ṣe ni?
No, no, kò ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe, nǹkan tí màá ṣe ni mò ń sọ fún ẹ yìí. Àyà tó wà ńbẹ̀ náà.
So nísìnyí, ìwọ ló máa máa lọ sọ́jà, ìwọ ló máa máa dáná kitchen.
Oh, no big deal, no big deal. You're my baby. Oh, mo ayọ̀ mi kún ni, man. Ó ti lé kan sí. My baby, my baby, my baby.
Hospital wo ló ń pariwo? Hospital wo ló ń pariwo? Ó ti gbàgbé pé àwọn dókítà wọn ti daṣẹ́ lẹ̀ ni. Àbí gbogbo oògùn òyìnbó tá à ń fowó rà látọjọ́ yìí tó ń lò, kí ni kókó ẹ̀? Àbálọ àbábọ̀ oògùn tó ń lò, kí ni kókó ẹ̀? Àárín nǹkan kan náà. A kàn ń náwó, a kàn ń náwó náà ni.
Ẹ̀yin méjèèjì ẹ ní sùúrù, ẹ mọ̀ wulẹ̀ jiyàn. Kò lè tó bá ń tèmi yé mi mọ́mọ́ bí mò ń lọ. Ẹ wá lọ bá ń pe bàbá jẹ́ àyìnfá wa. Kọ́ lọ bẹ̀ kó ní mo ní kẹjọ máa bọ̀ nẹ́ẹ̀sìn nẹ́ẹ̀sìn kí wọ́n kàn láàdàkùn ọkọ mi.
Màámi, bàbá jẹ́ ayín ifá ò sí nílé, wọ́n rè dálẹ̀.
Bọ́ bàbá ọ̀sà bọ̀mọ rẹ̀ kan, bọ́ bá ti bọ́mọ rẹ̀ kan ẹjọ́ mọ́ bọ̀ kó lè dàbí rárá.
Gbogbo eré kan wà ṣe ṣe.
Olúbíkin ìwọ lọ́wọ́ kọjá ewé ọ̀sán ìbíkin ìwọ lọ́wọ́ kọ́ wa egbò ajímọ̀mọ́kọ́ ọmọ ọlọ́kọ̀ ọdẹ ìwọ lọ́gbọ́lọ́wọ́ ajípakúrọ̀ ńkọ́ ìwọ lọ́lọ́lọ́ ọ̀yẹ̀là bá a fẹ́ mọ lójú àríná. Ìyá wa, àìsàn tí ń ṣe ọmọ yín kì í ṣe ojú lásán o.
Ẹ wá gbọ́ mi, oògùn tí ó máa lò, àwọn èròjà tá a kó jọ, iye tí ó ná yín, ẹ lọ tọ́jú ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹẹgbẹẹgbẹ̀rún lọ́nà ogún.
Ah! Ah!
Ìyá wa, mo rí yín.
Ẹ ṣàánú mi, mo ti fẹ́ mi, ẹ ṣàánú yìí, mo lè rówó tó bá. Hey! Mo dáràn.
Màámi, màámi, ọ̀rọ̀ owó ló délẹ̀ yìí. Látijọ́ tí àǹtí mi ti wà lórí ààrẹ, àárí ọkọ wọn sójú. Ó ló ti wá délẹ̀ yìí o.
Ah! Akin, ọ wàá ṣe nǹkan kan fún mi.
Ó màámi.
Dákun torí Ọlọ́run ọkọ mi, ò ní dààmú, ò ní jìyà o, ìbànújẹ́ ò sì ní tọ́ sí ọ bí tí wù ọmọ. Ọ wà bá ń rè kó, ọ bá ń lọ ọ̀dọ̀ ọkọ ẹ̀gbọ́n rẹ, ọ sọ gbọ́n tó ṣẹlẹ̀ fún báyìí pátá. Ọ wà ní mo ní kẹjọ mọ́ ọ bọ̀, kẹ mọ́ ọ bọ̀ pẹ̀lú owó ni o. Sọ ọgbọ́n tí ẹ wí, sọ ọgbọ́n báwọn.
Mo gbọ́ ìyá mi.
Ṣé sọ ọmọ náà?
Mo sì dábẹ́, mo ṣáà ti lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan rí.
Ó sí ọkọ mi, ó yá wọlé nísìn, kọ́ ọ má sọ̀wọ́ kíákíá kí wọ́n á wówó fún ọ kó o tètè lọ. Kẹjọ dé ni o, kọ́ mọ̀ sọ pé òun lọ òun bọ̀ kan, kẹjọ dé ni tọ́rọ̀ mi yí ọ.
Àmọ́ ṣé kíákíá báwọn ni ìyá mi?
So baby, sọ fún mi, kí ló fẹ́?
Nǹkan kan tí òun jẹ ní jàre.
Oh, come on, wàá jẹ nǹkan kan náà, kó tẹ́ kó lè fi mímí díẹ̀, you know? Ó mọ condition tó wà.
Ẹ mo fẹ́ jẹ nǹkan tó máa ràn nìkan mi náà ni.
But okay, so kí ló fẹ́?
Okay. Màá prefer ice cream.
Ice cream. Ló bá tán.
Ẹ tán.
Oh, in fact, I'll get you the best of vanilla ice cream. Nǹkan tó tẹ̀ máa nourish gbogbo awọ ara ẹ̀ tó yẹ pé ẹlòmíì gan afẹ́ lè máa rí ara inú awọ ẹ̀. Believe me. No, believe me.
Táwọn lọ gbà mí mọ́ ẹ lọ́wọ́.
O ṣáà mọ̀ pé ó mọ̀ mí ní ariwo gbódò.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Baby mi. Okay, jẹ́ n sáré lọ get it for you, know? Kí n má tún waste time.
Okay.
Bọ̀dá Kúnlé, ṣé nǹkan tẹ́ ń ṣe ṣó sì wá dáa? Ṣé nǹkan tẹ́ ń ṣe sì wá dáa? Látọjọ́ yìí, àǹtí mi Táyé wọn kú, a sin òkú wọn lábúlé, ẹ yọjú. Àǹtí mi Kẹ́hìndé tí wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn láti ìgbà yẹn, a tún bẹ̀rẹ̀ sí í ṣe yẹn títí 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 tí ẹ tún yọjú. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Wo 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 wo, Akin. Ìyàwó ti tèmi wà nulẹ̀, okay? Mo ń lọ ra nǹkan sìn. Yeah.
Ìyàwó yín wà nílé. So ní ṣe tí àǹtí mi kú yìí, ẹ ti ya sáré fẹ́yàwó sínú ilé. So ẹ ti ya fẹ́yàwó mi. Aṣọ olórí burúkú tó pè yín lẹ jẹ́.
Ah. Akin. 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 Akin o. Àbí kí irú wàhálà wà lè báyìí? Ice cream mo ṣe ẹ gbà mí kí gbogbo eléyìí àbí irú òṣì. Wo.
Tí sùn ni.
Sweetheart, tí mo lọ lọ.
Ó jálọ jálọ, dídé dídé dídé. Ilẹ̀ ti ṣú náà, kí ló ṣe ń ṣe?
Mo tí mo rí ẹ.
Ní ìlọ wà.
Bẹ́ẹ̀ ni màámi.
Mo fẹ́ sáré dọ́dọ̀ bàbá kí n ṣàlàyé fún wọn pé ọmọ tá a ránṣẹ́ láti jẹta ààrí kódé ká tiẹ̀ mọ kí ni ìṣẹ̀lẹ̀.
Màámi, ẹ wo, ẹ jẹ́ n tẹ̀lé yín o.
Ẹ mọ́ tẹ̀lé mi, mọ́jà fẹ̀gbọ́n rẹ̀ nìkan lẹ̀, ìwọ dúró tì, mo dé tán nísìn. Mo ní pẹ́ dé, mo dé tán nísìn.
Mo ti gbọ́.
Ara lára òfòlò ajérò amúrin ọmọ amúrin jẹ ẹ̀sọ́ fálára wípé mo ríre ire tó sọnù ire wọlé wá.
Ẹ dákun.
Owó tí mo ní ká ẹ wá wá ń kọ́.
Ẹ wù mí tí ẹ̀kún bá nísìn bàbá ń kọ́. Bàbá.
Ṣé kò sí?
Kò sí kọ́ má bàa sí ni. Àmọ́ bí wọ́n ní ẹ lọ ẹ̀yìn odi ni.
Ìrọ̀lẹ́ gbèrè àná mo dé.
Bàbá ẹ gbà mí o, Kẹ́hìndé lára rẹ̀ ọ̀yá o, bá ní káàbúrò rẹ̀ ọ̀la Èkó kọ́ lọ́ọ́ rèé pé ọkọ ẹ̀ wá láàbárí kó dé o. Ẹ dákun ẹ ṣàánú mi, àmọ́ tí ń ṣẹlẹ̀ kò yé mi o.
Ọ̀dà ọmọ tí ń ṣàìsàn ń bo lọ́wà?
Ńbẹ ńlẹ̀.
Ọ wà ní ilé ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ẹ̀yìn ta ló béèrè mi?
Kò sẹ́nìkan bàbá.
Ọ̀dà kò burú wo ìyẹn wà àjọgún ọbẹ̀ wà àjọsìn nṣó.
Ẹ ṣé, kò ní bàjẹ́.
Mọ̀ ń bọ̀.
Ẹ ní dààmú o.
Ọ̀nà ṣe tọrọ lọ́rẹ̀ẹ́ mọ̀kún, ọ̀nà ṣe gbàdàgbùdù lọ́rẹ̀ẹ́ mọ̀sá. Adé afọ́jọ́ olùfẹ́ kọ́mọ èrí bí wálé èjìgbèdè o èjìgbèdè ẹ̀yẹ lé ń kórè bọ̀ wá o èjìgbèdè. Ìyá àbèjì ǹlẹ́ o, fi ọkàn ara rẹ balẹ̀. Ọmọ tẹ́ ẹ rán lọ sékòó nǹkan kan ò mú, nítorí pé nǹkan yìí sọmọ kò sí nílé, fọkàn ẹ balẹ̀. Ẹ wá rí ọmọ èyí tí ń ṣàìsàn tí ń bẹ ńlẹ̀ yìí, òun kọ́ ní ń bẹ ńlẹ̀ yìí o, òkùtù ẹ̀ lásán òun lẹ̀ ń wò ó.
Kò ìtọ́ yìí yóò yèmí kí ni ìtumọ̀ ẹ dákun. Kẹ́hìndé ni.
Má pariwo, kò gbáriwo ara rẹ̀ gan-an ó ń bẹ lọ́dọ̀ ọkọ rẹ̀ lẹ́kọ̀ọ́.
Tó ti like lọ sẹ́ni lè ní báyìí.
Oh, sure, àbùkàn flatter mi.
Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọn báyìí lánàá ni? Ó mọ̀ pé sórí, in fact, nǹkan tó máa ń ṣe jẹ́ máa kà fún ẹ. Ó máa ń trip me, ó máa ń thrill me, ó máa ń, I adore you, mo mọ language tí tún lè fi qualify gbogbo àwọn bóyá máa ń jẹ́ kí ọkàn mi kó ṣe máa ló máa kọ́kọ́ rẹ̀. Gbogbo àti máa ń rí ọkàn mi kàn máa ń ṣe pì pì.
Ah, ah, sweetheart.
Àwọn èèyàn kan tẹ̀ ti rò pé bóyá mo ti ń kò lò ní.
Kí ló dé?
Ẹ̀ bọ̀ ọmọ, problem kékeré kan ni màá kàn máa ń ní pẹ̀lú ẹ̀. Àṣepọ̀ láàárín ọkọ àtaya kò jára mọ́ yẹn gidi gan náà.
Ah, but sweetheart, ó yẹ kó ti gbàgbé gbogbo yẹn, kò yẹ kó tún máa sọ̀rọ̀ nípa yẹn mọ́ náà. Èmi àti ẹ̀ ṣàtijọ́ wà tipẹ́tipẹ́.
The more reason why tó yẹ kó nǹkan tí bá fẹ́ ló yẹ kí ọ̀gá máa bá mi fẹ́ náà.
Ah, ah, ah. Ẹ̀ ṣàṣẹ̀ṣẹ̀ ọjọ́ ń gbé ni.
Láti lè mú kí ló ń ṣe?
Sorry, kí ni nǹkan tá à ń sọ lọ náà?
So tẹ ìrántí nǹkan tá à ń sọ nísinsìnyí.
Inú kò kí n ṣe bẹ́ẹ̀, mo ti gbọ́ ṣe bí màmá ṣe dáadáa ń sìn náà.
Ẹ ṣètò actually èmi gan mo fúnra pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n gan ti ń ṣe díẹ̀. Ká ló ti ń ṣe báyìí tẹ́lẹ̀, á ti lẹ̀ pa ju gbogbo eléyìí lọ náà.
But you are still my baby.
O fẹ́ máa fi yẹn mú mi mọ́lẹ̀ ńsìn kọ́ nìyẹn.
Ọ̀rọ̀ yẹn kọ́ náà, bùbù kan jẹ́ kó mọ̀ ni.
Kí ló ń bo lọkùnrin wà náà? Ibi la ti ń sọ̀rọ̀, kí ló ń wò tán fún mi?
Mo fẹ́ sáré dé toilet.
Nǹkan tá a fẹ́ ṣe dúró. My baby. Ta ni ẹ? Mò ń bọ̀ o. Kẹ́hìndé. Kẹ́hìndé. Ìgbà wo ló lọ pààrọ̀ aṣọ? Kí ló ṣe, kí ló dé ń díẹ̀ mú bẹ́ẹ̀?
Dákúrú ìbéèrè ló ń bi mí o. Ẹ àwọn ọmọdé yìí ní èsì ọ̀sádìí pòkò là ń tí mọ̀ ọ́n à ń sọ kátìkàtì pé ń dé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Bọ́ kí lẹ̀ sọ ẹni tẹ́.
Kí ni? Kí a ní sọkùnrin báyìí.
Kò yé ni o, kò yé ni tí ò yé ni. Gbóni tó ń lọ. Ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Máa bọ̀, máa bọ̀. Wo obìnrin tó sẹ́dìde lẹ́gbẹ̀ẹ́ rẹ ní ìsìn, ìyàwó rẹ kọ́ o. Abala méjì ni ìyàwó rẹ gan-an nìyí, ṣùgbọ́n gbogbo ẹ̀ ní ìsìn yóò yọ. Mèlè pẹ́mèlè, mèlè pẹ́mèlè, orí gbígbẹ rẹ tutù wá o, mèlè pẹ́mèlè, amáròrò amáròrò, alàróró alàróró alàróró, òkùnkùn bírímù, òkùnkùn bírímù, iná bá wọlé báyìí òkùnkùn apárádà, iná òun ẹ̀tùwọ̀ ẹ̀ máa sọ̀rẹ́ parádà. Ẹgbẹ́ mi nìkan yóò gbọdọ̀ kúrò lórí. Mo rí ọ, mo ti rí ọ, iná ti wọlé, òkùnkùn parádà, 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 parádà.
Bàbá, bàbá ẹ gbà mí. Ọmọ Kẹ́hìndé, bàbá, bàbá, ẹ̀yin tí gbọ́dọ̀ sọ fún eléyìí mọ́.
Kò lè ṣe é. Ọ̀rẹ́ balẹ̀, ọ̀rẹ́ balẹ̀, kankan ò ní ṣe é, ó ti tó.
Kẹ́hìndé, Kẹ́hìndé.
Ọ̀rẹ́ balẹ̀, fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀. Amákẹ́yìndé, Amákẹ́yìndé, dìde ńlẹ̀ pírí báyìí lára olóńgbò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo kàn ní kí n tún wá dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi, pé ẹ gba ẹ̀mí mi là. Torí tí ò bá ṣe pé ẹ wá lọ́jọ́ yẹn tẹ́ wá gbé mi kúrò níbẹ̀ yẹn, ó ṣe é ṣe kó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn á ti mú ẹ̀mí mi lọ. Àmọ́ mo dúpẹ́ gan gidi lọ́wọ́ yín ni. And láti ìgbà tẹ́lẹ̀ tí mú mi délé ọ̀dọ̀ yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe sí mi, ẹ tí ẹ wò mí bíi pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ rí mi. Ẹ kàn ń ṣe mí bí ọmọ ìyá yín, ẹ ń ṣe mí bí ẹ̀jẹ̀ yín, ẹ ń tọ́jú mi. Ẹ̀gbọ́n, mo dúpẹ́ gidi gan ni o. Ẹ ṣé gan ni sir. Àmọ́ nǹkan ẹyọ kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín sir, ó máa wù mí tẹ́ bá lè jẹ́ kí n máa lọ sábúlé, kí n lọ wo màámi. Torí mi mọ̀ ipò tán máa wà báyìí, àtàntí mi tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí mo fi wọ́n lẹ̀. Á wù mí kẹ́ jẹ́ kí n lọ wò wọ́n. Ẹ jọ̀ọ́.
Mo kọ́kọ́ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Ṣé kìí ṣe pé bóyá mi ì tọ́jú ẹ tó?
Ah, irọ́ o, irọ́ o. Níwájú Ọlọ́run àti èèyàn, ẹ gbìyànjú fún mi. Ẹ gbìyànjú fún mi láti ìgbà tí mo ti dọ́dọ̀ yín. Àmọ́ ẹ̀yin àgbà náà lẹ̀ ń pa lówe pé ká rodò ká sùn, kí lára lé ó mú. Èèyàn tó rán mi iṣẹ́ wá s'Èkó kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ó máa máa retí pé kí n wá fóun lábọ̀. Tán bá dẹ̀ rí mi, ẹ mọ irú ipò tán lè wà. Ìdí nìyẹn tí mo fi rò pé bóyá kí n máa lọ sábúlé, kò ń ṣe pé bóyá ẹ̀ ń fìyà jẹ mí. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún mi.
Sórí, wọ́n ní tí ọwọ́ èèyàn bá tí ì tẹ ikú dà, kó má béèrè ikú tó pa bàbá ẹ̀. Àwọn Ìwádìí kan lọ lábẹ́nú, àwọn dẹ̀ ni mo fẹ́ kí jẹ́ ká tẹ̀lé. Torí òpin kì í wó ruru ká wà ruru.
Uncle, kò ń ṣe bí irú eléyìí, kò ń ṣe bí irú eléyìí rárá. Ká ní pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ká ní pé kò ń ṣe pé Ọlọ́run fi ń ṣe sábàbí fún mi ni. Ṣé tí n bá ti gba bẹ̀ jẹ́ Ọlọ́run pé nǹkan? Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mo bẹ̀ yín. Gbogbo nǹkan tẹ bá mọ̀ pé ẹ lè ṣe, gbogbo agbára tó bá wà ń kàwọ́ yín, ẹ lò ó kẹ bá mi fi dá sẹ̀ríà fún Bọ̀dá Kúnlé. Á wù mí kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ẹ mo mọ̀. Sórí, jẹ́ ká fi gbogbo nǹkan sí abẹ́ òfin. Má yẹ ká kánjú. Tásìkò bá tó, a máa mọ̀ tá a máa ṣe láìpẹ́ láì jìnnà. Ẹ sórí, mo fẹ́ kó bá mi mú tó bá dé sitting room, wà á rí òkúta kan tá à ń pè ní ọwọ́ ń bọ̀.
Ẹ̀yìn àwọn àlọ́ nàlá.
Ìyá àbèjì, àlàáfíà.
Nǹkan yín ò ní bàjẹ́ o. Ẹ̀yin lójú ẹkún, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ òsì, ẹ̀yin gbọ́mọgbìn o. Ẹ̀yin sílẹ̀ tẹ́ o. Ìgbésẹ̀ yín ò ní bára yé nu.
Ẹ ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ àì àdúpẹ́, àìdúpẹ́ ara ẹni, àní jẹran ara ẹni, mi bá ń fà ní ara ẹni náà láàjẹ.
Ọmọ Kẹ́hìndé ti gbádùn o.
Àdúpẹ́. Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ wa gbádùn tán, àìsàn náà kò á ní padà orí ẹnì kọ̀ọ̀kan nù wa.
Àmín, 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 àmín. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́.
Àmọ́ ẹ̀yin bàbá, ó kù síbi tó kù sí o.
Níbo ni o?
Akin tí mo rán lè Èkó ńgbà gbogbo ẹ̀ dàrú. Ṣé mọ̀ pé títí dìsín Akin ọmọ wọlé wa ń mọ̀ rà kin? Ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ wò mí ràn ìrà kin.
Nǹkan kan ò sákin. Akin ó sì padà wálé.
Àmín o.
Àárí jẹ́ kí n rán ọ létí àwọn nǹkan kan. Nígbà tí ọmọ yìí ṣàìsàn tẹ́ ẹ pé bò lórí tí mo sọ pé òkùtù ẹ̀ lásán ní bẹ́ẹ̀ ńlẹ̀, wípé ara rẹ̀ gán bẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ lẹ́kọ̀ọ́. Ńgbà dẹ́kọ̀ọ́ orí bẹ́ẹ̀ àbí òrí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọwọ́ agbádùn àbí ọ̀padà gbádùn?
Ọgbádùn.
Bó ṣe rí nù, Akin náà á padà rí, nítorí pé ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kì í gbé nǹkan rẹ̀ kọ́ra. Bí ìwúta Akin bá wà á padà rí ni. Mo wọ́ fọkàn rẹ̀ balẹ̀. Ìgbín èsà fọlọ́kọ, ọ̀kùnrùn èsà fẹ́ntì ó hè.
Àtò ó yé mi, àmọ́ ń pẹ́ jù lójú mi. Ìrètí pípẹ́ àmọ́ sọkàn lójó bá kan.
Ọ̀dà, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀, kò séwu, máa lọ ilé.
Ọ̀dà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
O ti gbọ́? Ẹ ǹlẹ́ o, káre o, ẹ ǹlẹ́.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
At least mo ti wá sínú ilé padà láyọ̀ àtàlàáfíà, ara mi ti yá dáadáa.
A dúpẹ́, a dúpẹ́ gidi gan ni.
But sweetheart, nǹkan tó tiẹ̀ wá ń bá fún mi sìn, òun lọ̀rọ̀ Akin tí a rí àmọ́ ibi tó wà. At least tó ní ọmọ ẹni kú ó sọ̀jọ̀ ọmọ ẹni nù lọ, níbo la mọ̀ tó gbà lọ?
Wò Kẹ́mi, Kẹ́mi, wọ́n ti sọ fún wa pé a máa rí. A máa rí náà. Nǹkan tí n kò fẹ́ kó ní ní ìgbàgbọ́ pé a máa rí bọ́n ṣe sọ.
Àmì o, Ọlọ́run á jẹ́ àrí o.
Alright?
Akin, my God! Ibo ló wà láti jọ yìí? Ibo ló lọ?